Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bàbá mi wà sí àgbáyé Àjàní Àjàní gbogbo ayé mọ̀ ẹ̀jẹ̀ ìjà yín tán lónìí. Àlàó ni bàbá mi Fadilatu Sheikh Muhammad Muhyiddin Àjàní Bello.
Masha Allah.
Ẹ̀jẹ̀ sọ fọ́nà tó ní jọ̀wọ́.
Barakallahu fi, barakallahu fi.
Bàbá tó ní bàbá ní jẹ́ Àjàní.
Masha
Bàbá ara àgbáyé Àlàó ní ń jẹ́ òtútù gbọ́kàn lónìí.
Ọlọ́run ó wọlé àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ jẹ́ wọn á fún wa ní gbọ́dọ̀ mẹ́ta tá a máa mú lọ lé. Mo rántí náà ni. Lẹ́ẹ̀kan tí mo ń sọ̀rọ̀, Áyì Suleiman, mo ní ẹni tí ọ̀gá máa ìdí ẹwà rẹ tí ó sì máa bi tó sápamọ́ sí.
Àyájà káyọ̀ láwọn owó súná wọn.
Masha Allah.
Owó súná.
Owó súná.
Masha Allah. Ẹni tí ọ̀gá máa bi ọ sápamọ́ sí, ó yẹ kó yí ọ̀pọ̀lọpọ̀ lọ́sàn-án yìí pé àṣebi ọ wà ní.
Àsálà ọlẹ́ jẹ́.
Àṣebi tó sápamọ́ sí nìyí.
Fi ihsanika.
Kí MC ó tó dé, kí Sẹ́kò tó wago, wọ́n ń sọ̀rọ̀ nípa pé wọ́n ń ṣe àdúrà fún màmá tó bí Suleiman. Wọ́n wá kì í títí.
Àwọn akọrin fún wọn.
Wọ́n wá kọrin fún un. Wọ́n wá lọ sí iwájú màmá.
Wájú màmá. Wọ́n lọ do owó bò.
Wọ́n wá lọ da owó bo màmá.
Gbogbo èèyàn náà wá bá wọn ná wọn lówó.
Láyìí ìgbà tó dìde níbi tẹ́ ẹ wọ́n yẹn tó lọ, omi sì fẹ́ máa bọ́ lójú mi.
Aláwòrán bí bá mi ṣàánú ìyá mi. Bí náà láwò kò lè tó dókè láyé. Ṣé bẹ́ẹ̀rì kìlámọ̀ kàtó mi ọ̀kọ̀ọ̀kan? Ẹ̀jẹ̀ àdúpẹ́ méjì kàtí ó jẹ́ òwò jábọ́. Torí pé ó lówó kò lówó. Ó kọ́lé kò kọ́lé. Ó dúdú kò dúdú.
Ìyá mi.
Ó pupa kò pupa.
Ìyá mi.
Màmí lọ́lá kò lọ́lá.
Ìyá mi.
Ó kúrú kò kúrú.
Ìyá mi.
Tọ́ wọ́n wá ń kí Suleiman bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan.
Sulaiman.
Ntí mo fẹ́ fàyọ fún jàmá ń bẹ̀, ó ní pé mo ti sọ lẹ́ẹ̀kan náà. Khairukum tahta aqdami ummahatikum.
Tahta aqdami
Ànábì ní gbogbo tẹ́ ẹ fẹ́ dà láyé tẹ́ ẹ fẹ́ jẹ́.
Ọlọ́run ti kó.
Abẹ́ àtẹ́lẹsẹ̀ àwọn òbí yín ló wà.
Bó láàrin wa àti
Ẹni wọ́n bá gbẹ́sẹ̀ lé tiẹ̀, wọ́n gbẹ́sẹ̀ lé nìyẹn.
Wọ́n tẹ̀ pa ráúráú nù.
Wọ́n tẹ pa ráúráú lẹ́ẹ̀kẹ́ pé kò lè rọ́nà mọ́. Ṣùgbọ́n lókùnrin gbà tó bá dáa pẹ̀lú ìyá rẹ̀, táàrin ìwọ pẹ̀lú bàbá rẹ̀ ọ̀dàrú, bí gbogbo èkó yìí bá ń bínú rẹ̀ wà láàyè tẹ̀ túláàsì ni wọ́n fi sọ̀rẹ́ ẹ̀, túláàsì ò ní wọ́n fi dọ̀rẹ́ fún ọ. Mo wá wò pé ń tó ṣẹlẹ̀ sí Suleiman, ó náà ní kí ẹ máa pariwo MC.
Allah.
Àṣírí ẹwà tí wọn náà nù.
Àṣírí ẹwà rẹ̀ nù.
Gbogbo wa tó ga ń bí bó láàrin wa àti ìyá rẹ̀.
Àbí?
Allah.
Mo rò pé yọ orí ni MC ló ń fóònù mi pé bàbá mo ti parí mọ́sálásí màmá o.
Allahu Akbar.
Tí bàbá náà ń kọ́ sà.
Ńgbà màmá sì ń bẹ láyé, màmá ní ọ̀kọ̀ọ̀kọ̀ gbàdúrà lọ́dọ̀ rẹ̀. MC ó gbàdúrà lọ́dọ̀ ìyá kó tó jáde.
Allah.
Ìwọ́n bá ìyá rẹ̀ sọ̀tà.
Allah yóò bì.
Òjíṣẹ́ ńlá Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ó ní èèyàn mẹ́rin lọ́lọ́run ò ní gbà àwẹ̀ rẹ̀. Wọ́n bá wulẹ̀ gbà àwẹ̀.
Mùdìmínú kọ́mọ̀rì.
Ọ̀mùtí èèyàn Ọlọ́run ò ní gbà àwẹ̀ rẹ̀.
Alámọ̀tọ́ ní.
Ọ̀mùtí sẹ́.
Wọ́n sí láàrin.
Mo ti mà.
Wọ́n sí láàrin.
Yọ̀ọ̀yà yọ̀ọ̀yà.
Ìjìyà tí sì rẹ̀ ó mú yẹlẹyẹlẹ ní.
Yọ̀ọ̀yà mo ti mà.
Mùdìmínú kọ́mọ̀rì.
Ẹni tí mo tí wọ́n máa gbà àwẹ̀ à nídìí àwẹ̀ rẹ̀.
Àrùn yóò tẹ èèyàn mélòó tí ó ṣàgbákò lára ọtí.
Èèyàn mélòó?
Mẹ́wàá. Mẹ́wàá ni.
Bẹ́ẹ̀ ni nínú àwọn tí ó jìyà ọtí, ìran mẹ́wàá ni ó jìyà ọtí.
Ẹni sì nu.
Bàbá wa ń ṣe máa gbọ́.
Ẹni tó mutí yóò jìyà.
One, nine,
Ẹni tí ń tọ́tí yóò jìyà.
two, yóò jìyà.
Àwọn tó ń gbélé pẹ̀lú ọ̀mùtí.
Yóò jìyà. Ẹni ó gbèrú ọlọ́tí yóò jìyà.
Ẹni ó gbé ọlọ́tí yóò jìyà.
Ẹni ó palẹ̀ bu ọtí mọ́ yóò jìyà. Ẹni ó fi ṣọ́ọ̀bù rẹ́ǹtì fọlọ́tí yóò jìyà. Kápẹ́ńtà tó máa lé tọ̀ síta ọlọ́tí yóò jìyà ọtí.
أطيعوا الله وأطيعوا الرسول
Ẹni tí láwọn òògùn.
ولا تبطلوا أعمالكم ولا تبطلوا أعمالكم.
Allah. Ah!
Èèyàn 10.
Ẹni fọtí lu àgbókọ́.
Àwọn èèyàn 10 ni wọ́n jìyà nítorí ọtí.
Àbọ̀tí ló ṣẹ́ tí ó jìyà.
Àwọn mẹ́wẹ̀ẹ̀wá náà lọ́lọ́run wá ní wọ́n mọ̀ wulẹ̀ gbà àwẹ̀.
Náà
Bí wọ́n bá gbà àwẹ̀ wọn ò láwẹ̀ o.
òun láwẹ̀. Ẹni tó fi ìgbó ọtí kó àgbo ó fi kí àgbo yóò jìyà ọtí.
Allah. الثاني
Ẹlẹ́ẹ̀kejì,
قاطع الرحم.
ẹ̀fẹ̀ tí ẹ̀kẹ́ gbọ́ o, alákọ̀ọ́kọ́ nù o, nú èèyàn mẹ́rin tọ́lọ̀ kò ní gbà àwẹ̀ rẹ̀.
Ó yá fọ́.
قاطع الرحم.
Kọ́ tí òrọ̀hìn, ẹni tí máa túkun ẹbí, ẹni tí jákun ẹbí,
Fámìlì ké sókè.
الله أكبر.
ẹni tó ní kò sí ń tọ́ka òun pẹ̀lú ẹnì kankan. Kọ́ tí òrọ̀hìn,
Ẹni ó ta lé fámìlì
ẹni ó pa fámìlì tì tó ní òsì nǹkan kan tọ́kàn pẹ̀lú ẹnì kankan, òun wáyé òun wá nìyẹn.
ó pa wọ́n lẹ́kún
Ọ̀gbọ́n ìyá rẹ̀ ṣe, ọ̀gbọ́n máa bàbá ṣe. Ànábì ní kóńtò wọn mọ́ gba àwẹ̀ o.
Wọ́n má gbààwẹ̀. Torí òní ládàá.
Bọ́ bá gbé àwẹ̀ kò ní àwẹ̀ náà.
Bó làwọn ẹbí rẹ ìwọ tó wà ń bí.
Ìwọ tó wà ń bí bó lẹ bí rẹ.
Àwọn tẹ́ ẹjọ́ ń jà tẹ́ ti parí ẹ̀.
Nígbà tọ́lọ̀ ní orí ṣe tán, ebó sáfẹ́ bí mi.
Allah.
الله.
Nígbà tọ́lọ̀ láyé ọmọ ọ̀tán ọ̀dọ́dún ẹbí máa o.
أطيعوا الله وأطيعوا الرسول
Wala tubtilu a'malakum.
ولا تبطلوا أعمالكم ولا تبطلوا أعمالكم.
Alájọ Múdà Ṣẹ́wọ̀n.
Ọlọ́run ní ẹ má dá sí ara yín rú.
Alájọ Shamsuddin láti Ìbẹ̀jú Lẹ́kì.
Àkàwọn náà. Wàtálìsà ẹni ẹlẹ́kẹta.
وآكل لوالديه.
Tọ̀.
Ọ̀gbọ́n
Ákùn ìwà lèdè.
وآكل لوالديه.
ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀, àṣẹ̀yàṣẹ̀ bàbá wọn ní kó má gbà àwẹ̀, bó bá gbà àwẹ̀ kò láwẹ̀.
Ṣèyá ṣe bàbá. Kò láwẹ̀.
Àṣẹ̀yàṣẹ̀ bàbá wọn ní kó bá gbà àwẹ̀ kò láwẹ̀.
Kò láwẹ̀.
Ẹlẹ́ẹ̀kẹta nù.
Ó yàyẹ́ ẹ̀ lódì tó fi kú ni.
Ọ̀yàn ìyá lódì, ọ̀yàn bàbá lódì. Ntọ́ wọn máa kọ̀m̀pléǹ níjojúmọ́ ni pé ńgbà wọn rán lágbájá lọ, lágbájá ló ti di dókítà yẹn, àwọn ọ̀rẹ́ mi lọ sòkú, ọmọ wa ti wá ń dàgbà, wọ́n wá fi níbi mẹkáníìkì, ebi bíi mẹkáníìkì ọ̀nà ló ti dè èèyàn.
Wọn àrọ́ wọ skul. Ìwọ wá ṣèṣì wá dolórí rẹ. Ó wá lò ní tọ́jú wọn.
Allah Akbar.
Tó o bá kàwé tó ríṣẹ́ ńkọ́.
Ọ̀wá nínú ń bí ọ sáwọn òbí ẹ méjèèjì. Gbogbo ẹni tí ó jẹ́ pé kò ṣe dáadáa sóbì méjèèjì kò láwẹ̀, kọ́ mọ́ wulẹ̀ gbà wẹ̀. Má sì gbìjà àyà rẹ lọ́dọ̀ bàbá rẹ. Má gbìjà àyà rẹ lọ́dọ̀ bàbá rẹ ìwọ ọmọ. Má gbìjà àyà rẹ lọ́dọ̀ ọba fẹ́ ráyé ṣe.
Allah.
Allah.
Má gbìjà àyà rẹ, ìyá àti bàbá ni ẹ fẹ́ra wọn.
Wọ́n fẹ́ra wọn.
Ìyá wa ń gbé ọ sẹ́yìn pé tí o rí bàbá rẹ yéé ṣe yẹn rè, sórí pé èèyàn bú ni bàbá rẹ, ìwọ náà sì ń ka mọ́wọ́ pé èèyàn bú ni bàbá mi.
Àkànmú. Wà lọ fọlọ́pàá rẹ̀ ti jáde.
Allahu Akbar.
Ẹ bá mi gbé wọn.
Ọwọ́ àlọ́ ọba bàbá rẹ ò ní mami ti sọ pé èyí sí èèyàn rè. Ojú tí bàbá rẹ fi ń wọ̀ ọ́ nígbà tó wí báwọn tọ́ba yìí ni gbé tọ́mì ìtọ́yìn ọ̀padà má ọ̀rọ̀ rí olójútùú mọ́nu.
Ègbé ìparun ni fọ́mọ tó ga bá abiyamọ. Awẹ́ mi kò tó di ipò ẹ̀kú iṣẹ́ ọmọ. Ẹni fọwọ́ ẹ̀kọ́ mi kò tọ̀ ní iye ọmọ. Bí n jẹun, màmá mi ò lè jẹ tiwọn. Àbá tiẹ̀ kí n máa ò tún kó lè mọ. Ọyàn tó jó lórí ẹ̀ṣọ́ ẹ̀ ó máa fún mi mu. Màmá mi ò kọ̀kọ́ yàn náà wà lẹ̀ nítorí ọmọ. Ẹni mọ̀ tá a ṣe dédé ẹ̀ṣọ́ ẹ̀ kó sọ kí n gbọ́ àwọn ò lè rí.
Mo búra kò lè sí, wàláì kò lè sí, tàláì kò lè sí, bíláì kò lè sí. Òun náà tàbẹ̀ sàbíamọ́, bàmí kẹ́ màmá mi yọ bàrẹ̀.
Tó ẹlẹ́ẹ̀kẹta nìyẹn o.
نعم.
Ẹlẹ́ẹ̀kẹrin Ẹlẹ́ẹ̀kẹrin.
الرابع. مشاهن الذي لا يكلم أخاه فوق 3 أيام.
Mùsùlùmí tó bá yan odi jújọ́ 3 lọ ọ̀làwẹ̀.
Ọ̀làwọ̀.
Ìwọ pẹ̀lú ẹni ẹjọ́ ń jà tó yàn lódì, má gbàgbé tó bá ti yẹn tó jẹ́ pé odi tó yàn yẹn ọba lọ kọjá ọjọ́ 3, ìrun tó ọba kí ní 40 ọjọ́ Ọlọ́run nígbà.
الله أكبر.
Wọ́n wá fẹ́ èèyàn bẹ́ẹ̀ ó tún lérí. Wọ́n wá gbé ọlọ́fi lọ bẹ́ẹ̀ kọ́.
Àwọn èèyàn mẹ́rin yìí wọn ò ní ìdí àwẹ̀. Àwa yòókù tọ́lọ́mọ̀ bá pé ká ìnvọ́ọ̀fù ń bẹ̀, a kì í mutí, a taka àwọn aya wa, àbí bẹ́ẹ̀ kọ́?
Àìjákun ẹbí.
A sì jákun ẹbí.
A sì yóò di.
A sì yóò di.
Allah akbar.
Abẹ́ Ọlọ́run.
Náà.
Àwẹ̀ tá a bá gbà, Ọlọ́run má ṣàgbà lọ́wọ́ wa.
Àmín.
Ọlọ́run má ṣàgbà lọ́wọ́ wa.
Àmín.
Ọlá àti tóbi Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ájì wa Suleiman.
Àlàó.
Àyè lè má sí lónìí.
Tọ̀.
Ọjọ́ ń bọ̀.
Tún ní wàásí lẹ́yìn eléyìí.
Tí ọjọ́ pé gbogbo àwọn èèyàn wọ́n mọ kí ni wọ́n ń pè ní Suleimana. Ààyè wo ni ẹni tí ń jẹ́ Suleimana wà níwájú Ọlọ́run?
Alùpùpù jẹ́ bẹ́ẹ̀ rí.
Ta ló kọ́kọ́ jẹ́ bẹ́ẹ̀ rí?
Bóun náà ti máa rí àwọn súlẹ̀.
Bóò ni wọ́n ṣe máa rí, bóò làwọn Súlè ṣe máa rí.
Ẹ̀gbọ́n jọ mi.
Innahu min Suleimana.
وإنه بسم الله
Rahman Rahim.
Innahu min Suleimana.
إنه من سليمان.
Jalla ma la yamut.
وإنه بسم الله الرحمن الرحيم.
Jalla ma la yamut.
وإنه بسم الله
Rahman Rahim.
Báyìí tó kù, àwọn tí wọ́n gbé tòrí kalẹ̀, àsìkò kankan tó bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan, àwọn táwọn gbé tòrí kalẹ̀, wọ́n ní wọ́n fẹ́ àrànṣe Ọlọ́run, donation fún àwọn fans aláìlúwà, tọ́lá àwọn náà ń ṣe gudugudu méje nínú ayé àwọn èèyàn.
Àwọn fáǹsì náà dà? Ẹnìdé náà ló kí rí yín.
Aha.
Owó tẹ́ ẹ fi rásọ yìí gan náà tó yín gbọ́ bùkátà.
Àbí.
Àdúgbò Ọlọ́run ò sí àwọn ló sì.
Allahu Akbar. Gbogbo yín pátá, Ọlọ́run tó ṣẹ̀dá yín ó máa fẹ́ràn yín.
Àmín.
Gbogbo àyè tẹ́yìn náà bá wà láyé ẹ̀ ní parẹ́máyé lára.
Àmín.
Àárín ẹ̀yin àtọlọ́run, Ọlọ́run ní yọ́ dàrú.
Àmín.
Oríire yín ọ̀kalẹ́ o.
Àmín.
Oríire yín ọ̀kalẹ́ o.
Àmín.
Ájì Suleiman òun kọ́lẹ̀ ń pọ́nlé, ọba tó dalẹ̀ ń sàpọ́nlé ẹ̀. Ọlọ́run ọ̀wà pọ́n ẹ̀yìn náà dé.
Àmín.
Ẹ sàmí ẹ̀ dáadáa.
Àmín.
Ẹ sàmí ẹ̀ dáadáa.
Àwọn ọ̀nà lọ, wọ́n á ní ọ̀nà méjì ni. A lọ sọ́dọ̀ Alhaji wa Muslihuddin MC Akínsànyà. Kí ni wọ́n fi fẹ́ bless Aláyélúwà fans club?
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.